Special report tó da gbogbo Nàìjíríà rú, tó mi Ọ̀yọ́ State títí. Máa sọ̀rọ̀ bí ọ̀rọ̀ òṣèlú ṣe ń lọ, tá máa forin correct ìjọba, gbogbo nǹkan bẹ́ẹ̀, pé kí wọ́n ṣàtúnṣe lórí àwọn kankan.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Kò yọjú sí wọn tọ́wọ̀ alábàá ìyá ọkọ kò jẹ́ yọjú sí wọn. Obìnrin tó bóyin lọ́pẹ̀tẹ̀ tó fẹ́ fọkọ̀ táwọn kan ní tí wọ́n kọ́ máa ṣàdúrà fún ẹni. Ẹ ṣàṣejèrè yá wa, ẹ ṣàṣejèrè, ẹ ti ń jèrè ọkọ, ẹ jèrè àwọn ọmọ yín náà ní agbára Ọlọ́run. Akóredé látàgbàmọ́lẹ̀, Akóredé látàgbàmọ́lẹ̀, Alhaji Saheed Òṣùpá Pàápàá, ó ti ṣe tán tiẹ̀. Akóredé Saheed Òṣùpá, àwọn ọmọ wà lórí stage. Ojú ọ̀gbọ́n, ẹ̀kú ọ̀gbọ́n, you are welcome. Ẹ̀kú ọ̀gbọ́n, thank you very much. Ibi máa wò sòsò lónìí, ó tún máa sọ̀rọ̀, ó tún máa fi gbẹ́kùtì fún mi. Sáré wá wo ìtọ́nà ògo, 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 ògo Olúwa ni. Táìtù náà tuntun náà mú wọn lè tó. Kò sẹ́ni tó máa lóhùn. Bàbá rẹ̀ ní tó mọ̀. Ẹyẹ fi sílẹ̀ bòye ní ọjà lórí. Àbá ìmọ̀ báyà kúrò lóògbé ìjọba lè lọ. Lẹ́ni tó dẹ̀ ṣe gbójúlé. Ṣàràfà Àlì ní àdéhùn ẹ̀fọ́ pọ̀tán. Wọ́n ní wá pẹ̀lú jẹ́ni tó dẹ̀ ṣe gbójúlé. Bóyá ọpọ́n ti sún kan Ṣàràfà Abíọ́dún ọ̀yẹ́ ẹ má ṣe iyèméjì rárá rárá. Ọpọ́n ti sún kan Ṣàràfà Abíọ́dún ọ̀yẹ́ ẹ má ṣe iyèméjì rárá rárá. Orí lóye kí mo wí, orí lóye. Alágídí ìròyè jẹ́ orí lóye. Atọ́nijẹ́ kí ìròyè jẹ́ orí lóye. Ọ̀pọ̀ ti sún kan Ṣàràfà Abíọ́dún ọ̀yẹ́ ẹ má ṣe iyèméjì rárá rárá. Ọ̀pọ̀ ti sún kan Ṣàràfà Abíọ́dún ọ̀yẹ́ ẹ má ṣe iyèméjì. Ọ̀yẹ́ má jágbójú lẹ́ni tí ń tọ́ni jẹ. Again. Ọ̀yẹ́ má jágbójú lẹ́ni tí ń tọ́ni jẹ. Tó tọ́ni ní àkọ́kọ́ ó tó ṣe kejì lọ bẹ́ẹ̀. Ó tọ́ni ní àkọ́kọ́ ó ṣe kejì lọ bẹ́ẹ̀. Àṣírí olókòbó ti tú ó sì kedere. Ọ̀yọ́ má jẹ́ bójú lẹ́ni tí tọ́ni jẹ. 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 Tó tọ́ni ní àkọ́kọ́ ó tó ṣe kejì lọ bẹ́ẹ̀. Tọ́ni ní àkọ́kọ́ ó tó Àṣírí olókòbó wọn tú ti kedere.
ṣe kejì lọ bẹ́ẹ̀.
Àṣírí wọn ti tú, wọ́n ṣe kejì, wọ́n ṣe kíní, wọ́n ṣe kejì. Ìtọ́jẹ́ ní wẹ́wẹ́. Bọ́lá tí wọ́n mú yàn wá, ẹni ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa. Ẹ Sọ pé wèrè ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa. Ṣàrékẹ́rẹ́kẹ́ tán ló tẹ́lẹ̀ lẹ́tún gbédé. Ṣàrékẹ́rẹ́kẹ́ tán ló tẹ́lẹ̀ lẹ́tún gbédé. Wèrè ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Wọ́n bí ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Olò tiwa ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Tó lọ́kùn lọ́rùn ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Ṣàrékèrèké tán ló tẹ́lẹ̀ lẹ́tún gbé wá. Àrékèrèké tán ló tẹ́lẹ̀ lẹ́tún gbé wá o. Ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Ọ̀rẹ́ má jẹ́ gbójú lẹ́ni tí ń tọ́ni jẹ. Ó tọ̀ wájú ọdún mẹ́mú ìwà ń bọ́ bẹ́ẹ̀ ń bọ́ bẹ́ẹ̀ ń bọ́ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ má jẹ́ gbójú lẹ́ni tí ń tọ́ni jẹ. Ó tọ́ni ní àkọ́kọ́ ò lẹ́ẹ̀kejì lọ́bẹ̀. Tọ́ni ní àkọ́kọ́ ò lẹ́ẹ̀kejì. Àṣírí olóko bó tú sí wa ní kedere. Ọ̀yọ́ má jẹ́ gbójú lẹ́ni tí tọ́ni jẹ. Ọ̀yọ́ má jẹ́ gbójú lẹ́ni tí tọ́ni jẹ. Ilé jẹ́ point two point three point point GBC. Point GBC. Lẹ́ẹ̀kejì lọ́bẹ̀. Ó tọ́ni ní àkọ́kọ́ òkú ṣe kejì lọ́bẹ̀. Àṣírí olóko bó tú sí wa ní kedere. Tó bá mú yọ̀ wá, ẹ má wọ́ọ̀rì ẹ tó bá wù kó mú wá. Ẹbí pé ta ló mú ẹ wá tó ń fẹ́ jò lórí tiwa? Wèrè wo ló mú ẹ wá tó ń fẹ́ jò lórí tiwa? Anybody tó bá ń wá, ẹ tẹ́ bá fẹ́ lọ ẹni kó bá tẹ̀lé, ẹni kó bá tẹ̀lé, àní tẹ̀lé ni ẹ. Ẹ sọ wípé ta ló mú ẹ wá tó ń fẹ́ jò lórí tiwa? Ta ló mú ẹ wá tó? Àrékèrèké tán ló tẹ̀lé lẹ́tún gbé wá. Àrékèrèké tán ló tẹ̀lé lẹ́tún gbé wá o. Ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa?
Ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa?
Wèrè
Ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa? Ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa?
Ṣàrékèrèké tán ló tẹ̀lé. Àrékèrèké tán ló tẹ̀lé ló tún gbé wá o. Ta ló mú ẹ wá
tó fẹ́ jò lórí tiwa?
Ọmọ yóò ṣe wèrè, àwọn iṣẹ́ wèrè lọ́yọ̀ọ́. Àwọn iṣẹ́ wèrè,
Ọmọ aṣíwájú ò Tinubu mi Màlàlí. Aṣíwájú ò Tinubu mi Màlàlí o. Ọmọ Ládọjà kábíyèsí mi Àkànmú. Aṣíwájú ò Tinubu mi Màlàlí o. Abíọ́dún Sàràfàdì ní o Ali. Tinubu mi Màlàlí o. Ibi tó lùbàdàn ń lọ sani àwọn rẹ̀.
Aṣíwájú Tinubu mi
Màlàlí o. Ibi tó lùbàdàn ń lọ lèmi lọ àbí bẹ́ẹ̀ kọ́? Àbí tó o bá jẹ́ ọmọ àlè Ìbàdàn ló ní lọ síbi tó lùbàdàn ń lọ. Bí Ìbàdàn ìta lọ́jọ́ lùbàdàn lọ. Sọ́wọ́n náà. No motherfucker. Nínú òṣèlú ta lọ́jọ́ lùbàdàn lọ? Nínú olóyè ta lọ́jọ́ lùbàdàn lọ? Àfi tó o bá jẹ́ ọmọ àlè Ìbàdàn ló máa lọ sápá òun. Gbogbo gómìnà tó jẹ ilé Ọ̀yọ́ pátá láti bẹ̀rẹ̀ ayé alágbádá, gbogbo Ọ̀yọ́ mẹ́rin tó máa ṣe dáadáa, Olúyọ̀lé mẹ́rin tí ò ṣe dáadáa. Gbogbo gómìnà tó jẹ ilé Ọ̀yọ́ pátá láti bẹ̀rẹ̀ ayé alágbádá, gbogbo Ọ̀yọ́ mẹ́rin tí ò ṣe dáadáa, gbogbo Olúyọ̀lé mẹ́rin tó máa ṣe dáadáa. Gbogbo gómìnà tó jẹ láti bẹ̀rẹ̀ ayé alágbádá, gbogbo Ọ̀yọ́ mẹ́rin tó máa ṣe dáadáa, gbogbo Olúyọ̀lé màmá tí ò ṣe dáadáa.
Gbogbo gómìnà tó jẹ ilé Ọ̀yọ́ pátá láti bẹ̀rẹ̀ ayé alágbádá, gbogbo Ọ̀yọ́ mẹ́rin tó ṣe dáadáa,
Àwọn ọmọ Olúyọ̀lé
màmá tó ṣe dáadáa.
Wọ́n ní Bọ́lá Ìgè jẹ́ ó lè ṣe dáadáa, Olúńlọ jẹ́ ó lè ṣe dáadáa, Kọ́lá.
Tó jẹ́ ní Ọ̀yọ́ pátá láti bẹ̀rẹ̀ ayé alágbádá. Gbogbo Ọ̀yọ́ mẹ́ tí ò ṣe dáadáa. Àwọn ọmọ Olúyọ̀lé mọ̀ mẹ́ tí ò ṣe dáadáa.
Gbogbo gómìnà tó jẹ ní Ọ̀yọ́ pátá láti bẹ̀rẹ̀ ayé alágbádá. Ọmọ Ọ̀yọ́ kan tí ó ṣe dáadáa. Gbogbo ọmọ Olúyọ̀lé mọ̀ bẹ́ẹ̀ tí ó ṣe dáadáa.
Bọ́lá Ìgè jẹ́ ọmọ ṣe dáadáa. Olúńlá jẹ́ ọmọ ṣe dáadáa. Bọ́lá Fáṣọlá jẹ́ ọmọ ṣe dáadáa. Lábàdé Ṣìnà jẹ́ ọmọ ṣe dáadáa. Àkọ́bọ́lá Adọ́jà jẹ́ ọmọ ṣe dáadáa. Àlàó jẹ́ ọmọ ṣe dáadáa. Àlàó Àkàlà jẹ́ ọmọ ṣe dáadáa. Ayélujára jẹ́ ọmọ ṣe dáadáa. Gbogbo gómìnà tó jẹ́ ní Ọ̀yọ́ pátápátá láti bẹ̀rẹ̀ ayé alágbádá. Àwọn Ọ̀yọ́ mẹ́ tí ò ṣe dáadáa. Gbogbo Olúyọ̀lé mọ̀ mẹ́ tí ò ṣe dáadáa.
Gbogbo gómìnà tó jẹ ní Ọ̀yọ́ pátá láti bẹ̀rẹ̀ ayé alágbádá. Àwọn Ọ̀yọ́ mẹ́ tí ó ṣe dáadáa. Gbogbo Olúyọ̀lé mọ̀ mẹ́ tí ó ṣe dáadáa.
Oníwà tútù tó ní tẹríba là ń fẹ́.
Ìwà tútù tó ní tẹríba là ń fẹ́.
Òṣùpá oníwà tútù tó ní tẹríba là ń fẹ́.
Ìwà tútù tó ní tẹríba là ń fẹ́.
Ìṣàlàfàdìní Abíọ́dún ní àkọ́mú.
Oníwà tútù tó ní tẹríba là ń fẹ́.
A ò fẹ́ òṣòdúnú. Tí omi bá lọ, tó ní agídí kan tó máa dà lóru. Òṣòdú lé. Tí omi bá lọ, tó ní agídí kan tó máa dà lóru. Káwọn ní lọ́kàn pé òun fẹ́ yọba, òun fẹ́ yọba kúrò lóyè. Ó bá yọ Olúbàdàn fún Ìbàdàn, kì í ṣe Olúbàdàn fún Ìjẹ̀ṣà. A ò fẹ́ òṣòdúnú. Tó ní agídí kan, tí ó kí bá lọ, tó ní agídí kan tó máa dà lóru. Òṣòdúnú. Tí ó kí bá lọ, tó ní agídí kan tó máa dà lóru. Ọ̀yọ́ bá jábọ̀ ojú lẹ́yìn tí kò ní jẹ. Ẹjọ́ ìjọba lè ní rè. Ọ̀yọ́ bá jábọ̀ ojú lẹ́yìn tí kò ní jẹ. Tó tọ́ni ní àkọ́kọ́ òde ìpè. Tó tọ́ni ní àkọ́kọ́ òde. Ọ̀yọ́ bá jábọ̀ ojú lẹ́yìn tí kò ní jẹ.
Ọ̀yọ́ má jágbó ojú lẹ́ni tí tó ní jẹ.
Ọ̀yọ́ má jábọ̀ ojú lẹ́yìn Ọ̀yọ́ má jábọ̀ ojú
tí tó ní jẹ. lẹ́ni tí tó ní jẹ.
Ọ̀yọ́ má jábọ̀ ojú lẹ́yìn tí Tó tọ́ni ní àkọ́kọ́ tó ṣe kejì yẹn bẹ́ẹ̀.
tó ní jẹ.
Tọ́ni ní àkọ́kọ́ tó ṣe kejì yẹn bẹ́ẹ̀. Ọ̀yọ́ má jábọ̀ ojú lẹ́yìn tí tọ́ni jẹ. Wùsọ̀ ẹ̀bà tó bá mú wá, Yorùbá sọ pé wùsọ̀ ẹ̀bà tó bá mú wá, ẹnikẹ́ni tó bá mú wá. Ẹ bèrè pé ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa, níbo ló ti pọ̀ tó lókùn lọ́rùn. Kò jẹ́ sọ̀rọ̀ ta ló mú ẹ wá tó fẹ́ jò lórí tiwa. Ọ̀gá yín tọ́ni ní àkọ́kọ́ ó ṣe kejì yẹn bẹ́ẹ̀.
Thank you. Ladies and gentlemen,
Wọ́n ti dé o. Nàìjíríà, ìlú mi Nàìjíríà, Nàìjíríà we hail thee. Our own dear native land, mo dúpẹ́ pọ̀mọ́ Nàìjíríà ni mí.
Ọ̀gá yín tọ́ ni ní àkọ́kọ́ owó ṣe kejì. Ọ̀gá yín tọ́ ni ní àkọ́kọ́ owó ṣe kejì lọ́dọ̀. Ta ló rán ẹ wá kó wájú lórí tiwa? Ta ló rán ẹ wá kó wájú lórí tiwa? Ta ló rán ẹ wá kó wájú lórí tiwa? Tọ́ni ní àkọ́kọ́ owó ṣe kejì. Ọ̀gá yín tó tọ́ ni ní àkọ́kọ́ owó ṣe kejì lọ́dọ̀. Ṣàràfàdìní, Ṣàràfàdìní. Lọ́kọ́ ti sún kàn, Ṣàràfàdìní.
Ṣàràfàdìní, Ṣàràfàdìní, òun lọ́kọ́ ti súnmọ́, Ṣàràfàdìní.
Ọmọ síwájú mi ò Tinubu.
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 Àwọn Olúbàdàn ibi ọba lọ là ń lọ kábíyèsí o.
Ibi ọba lọ là ń lọ.
Olúbàdàn.
Ibi ọba lọ. Ibi ọba lọ.
Bàbá Olúbàdàn.
Ibi ọba lọ.
Bàbá Olúbàdàn. Bàbá májà sọ́lá ò táwọn ayé ti mọ̀ sí gbòó.
Àbàdàn náà kúkúrú wàhálà. Kóra wí kó káwé májà kò sí wọlé àná. Orí kú ṣàyà nílé ọkùnrin òkúrú. Ó níyàwó kúkúrú wúlò jọjọ. Ọmọkùnrin kúkúrú lò fún wàjọ tí jọ̀gbọ́n bá dé.
Ibi ọba lọ là ń lọ. Àkànmú Rashidi.
Ibi ọba lọ.
Bàbá Olúbàdàn. Ìwọ náà Ìbàdàn tó o bá tẹ̀lé Aládọjà ọmọ àlẹ́ Ìbàdàn ni ẹ́.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.